Kò sínú ọmọ kí wá dábí tí ó bú mi, èmi pẹ̀lú máa ṣe kàngbọ̀n lórí kíní Lórí kíní àìpé lórí nẹ́ẹ̀tì.
Ayélujára.
Wọ́n sì lè sọ̀rọ̀ kan, kò sí bọ́rọ̀ náà ṣe lè tó. Èmi Mi ò ní yà sẹ́ni kankan.
Ní yà sẹ́ni kankan. Akramakumullah.
Bọ́lọ̀ ń ṣe kọ́ wa pé ká máa ṣe nìyẹn, bí mi ṣe ń ṣe nìyẹn.
Akramakumullah.
Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ nù, tó bá fẹ́ bú mi, problem ẹ nìyẹn. Èébú ò ń so lára yàn. Sheikh Adamu sì nìyí.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n pa ìtàn ara wọn, níbo làwọn ti kéwú, níbo ni kéwú àwọn ti bẹ̀rẹ̀, ta ló kọ́ àwọn kéwú.
Akramakumullah sir.
Kò síbi kan tí wọ́n ti sọ pé Adabi kọ́ àwọn kéwú àbáwọn gba ẹ̀kọ́. Ọ̀rọ̀ tí wọ́n ń sọ fún wa ni ọ̀rọ̀ tí wọ́n sì kọ́ ọ́ lẹ̀ ni.
Radiyallahu ta'ala anhu.
Àwọn kéwú lọ́dọ̀ bàbá àwọn, àwọn kọ́ Kùránì, àwọn ìlámú díẹ̀ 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 lọ́dọ̀ bàbá àwọn làwọn ti kọ́.
Akramakumullah sir.
Nígbà táwọn sì ṣe tán, bàbá àwọn ní káwọn lọ sọ́dọ̀ àáfà ẹ̀sìn.
Radiyallahu ta'ala anhu.
Àáfà Sọ́líù ẹ̀sìn ní òbí wa.
Radiyallahu ta'ala anhu.
Ọmọ ọmọ àáfà Mẹ́líkì ni.
Akramakumullah sir.
Láláúsá àáfà Mẹ́líkì yẹn lẹ̀sìn ní òbí wa. So wọ́n ṣe ìkìláwò yẹn sórí àáfà Sọ́líù.
Akramakumullah.
So àáfà Sọ́líù, nígbà táwọn tún kọjá sí Ìbàdàn àtàwọn kọjá sí Èkó, àáfà Sọ́líù ẹ̀sìn ní òbí wa yìí, wọ́n wá rí pé ok, tó bá dé Èkó, èyí tó bá kù ọ̀dọ̀ àwọn àáfà Sọ́líù yìí làwọn ti ké Ajíròmíà. Ajíròmíà.
Akramakumullah sir.
Làwọn ti ké, làwọn ti kọ́ gbogbo ẹ̀, làwọn ti mọ̀ náà sọ́rfù ni. Nígbà tó dẹ̀ táwọn fẹ́ lọ Èkó yìí, wọ́n á ní pé ok, Èkó tó fẹ́ lọ yìí, tí kéwù kan bá rú ẹ lójú o, lọ kà á, lọ béèrè lọ́dọ̀ àáfà Umaru Àgbàjì.
Radiyallahu ta'ala anhu.
Àáfà Umaru Àgbàjì yìí làwọn ké lọ́dọ̀ wọn.
Akramakumullah sir.
Àáfà Umaru Àgbàjì, níbo làwọn ti ké? Lọ́dọ̀ àáfà Awẹ́lẹ́njẹ́ ní Ṣakí.
Radiyallahu ta'ala anhu.
Làwọn ti ké kéwù.
Akramakumullah sir.
Ìgbà táwọn tó wá dẹ́kọ̀ọ́ mọ́ra wọn, Ọlọ́run fúnra àwọn ló fi àwọn mọ̀nà dọ́dọ̀ àáfà Àdàmú Námájì. Ará Kánò.
Radiyallahu ta'ala anhu. Akramakumullah.
Ọ̀dọ̀ ẹ̀ làwọn parí kéwù sí.
Allah.
Ṣe wọ́n fi padà ń sọ wípé araftu shuyukhi wa ma allamuni wa ma qad hasaltu bi fadlin qarib.
Akramakumullah.
عرفت شيوخي وما علموني وما قد حصلت بفاتح قريب.
Allahu akbar.
So kéwù tí ó dàrú ni. Tẹ́nìkan bá ń sọ wípé ẹ̀yìn ṣé wàá dààmú kéwú lọ́dọ̀ Adabi, ìsọkúsọ pátápátá gbáà.
Akramakumullah. Akramakumullah. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ fún wa yìí, wọ́n sọ lọ́rọ̀, wọ́n sì kọ́ kalẹ̀.
Àwọn kọ́ kalẹ̀. Tí wọ́n bá lọ ka min huna nasha'tu
Wa hakadha ta'allamtu hatta takharrajtu. Akramakumullah.
Yóò bá.
Ta'alif Adam Abdullah Al-Ilori.
Bẹ́ẹ̀ni.
Akramakumullah.
Fúnra wọn kọ́ kalẹ̀.
Akramakumullah sir.
So ìyẹn ó já sí pé àsọgbọnnu pátápátá gbáà ni fẹ́ni tó bá ń sọ.
Ẹni tí sì ń bá yàn sọ̀rọ̀ kò lè mọ̀rọ̀ sọ bí ọlọ́rọ̀ gangan.
Rárá, òun ló mọ tóun fẹ́ gbà ń bẹ̀ wò.
Akramakumullah sir.
Ọ̀bọ̀n kó má pa ìtàn tí ò bá rí bẹ́ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀.
Akramakumullah.
So àwa gbọ́ wípé àáfà Khalifa ikú.
Sheikh Abdul Qadir Kamaluddin.
Abdul Qadir Al-Adabi.
Radiyallahu ta'ala anhu.
So mo gbọ́ wọ́n pè mí, ẹnìkan pè mí, wọ́n ní pé kinní kan. Èyí tèmi lè ṣe, òun lè tèmi ṣe.
Allah.
Èyí tí mo ń ṣe yìí, èyí tí Islam kọ́ wa ni.
Akramakumullah sir.
Wọ́n bá fẹ́ ṣe tázíyà, ìkan náà là ń ṣe. Èmi bizat mi ò lè ti torí tázíyà yẹn kí n wá kọjá sí Ìlọrin.
Akramakumullah.
Àbí?
Anakumullah.
Torí èmi náà wà ní àhálà tí ó Àhá.
Akramakumullah. Akramakumullah sir.
Ẹnjọ́ tí Sheikh Kamal kú,
Radiyallahu ta'ala anhu.
mo lọ bẹ̀. Mo kódà mo lọ ṣe wáàsí bẹ̀.
Akramakumullah sir.
Sheikh Kamal
Radiyallahu ta'ala anhu.
Wọ́n sì fẹ́ràn mi dáadáa.
Allahu akbar.
Dáadáa.
Allahu akbar.
Láwọn àsìkò kan tí àwọn tí mò ń kó fáìlì tẹ̀lé wọn.
Anakumullah.
Kó fáìlì tẹ̀lé wọn yẹn láyé Làwálì, àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n pe gbogbo tán pè wá. So àwọn dẹ̀ làgbà wọn tí bá ti wá dọ́dọ̀ wọn, wọ́n máa ń pè, "Bàbá mi, bàbá mi." "Ah, bàbá mi báwo? Èmi sí yín, báwo ni ẹ ṣe máa ń pè mí ní bàbá mi?" Wọ́n ní àwọn ò mọ̀. Àfáà Tajul Adabi ni ò jẹ́ kórúkọ bàbá mi jáde, pé Habibu ni bàbá àwọn ń jẹ́.
Allah. Okay.
Pé Habibu ni bàbá àwọn ń jẹ́.
Anakumullah.
Àmọ́ Kamaludin yẹn, oyè ni tí wọ́n tí Tajul Adabi fún àwọn.
Anakumullah.
Ó ṣe ń pe àwọn kan ní Tajul Adabi.
Tajul Mu'min.
Tajul Mumin. Ẹ́ aha, Mufti Din. So ló pe àwọn ní Kamaludin.
Akramakumullah. Akramakumullah.
Ó dọ̀ orúkọ àwọn èyí jẹ́ Kamaludin.
Akramakumullah.
Ní súnà kìí jẹ́ bẹ́ẹ̀.
Akramakumullah.
So ìyẹn ni.
Wọ́n fẹ́ràn yín púpọ̀.
Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo wọn.
Àmín. Àmín.
Ẹni tí ò bá wá mọ gbogbo, tí ò mọ wọn tó kọjá láàrin wọn yìí, yóò máa fẹnu ẹ̀ gbá ògiri.
Bẹ́ẹ̀ lukọ̀.
Ah. Èyí sọmọ Ìlọrin, báwo ló ṣe fẹ́ pàtàn Ìlọrin tó o mọ̀? Báwo ló ṣe fẹ́ júwe àwa tá a jọmọ Ìlọrin yẹn tó èyí sọmọ ọbẹ̀ fọmọ Ìlọrin? Ah,
Akramakumullah.
Bọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ má jẹ́ tó ń sọ̀rọ̀, má jẹ́ sọ̀rọ̀ lọ gbogbo.
Anakumullah.
So
Kọ́nà kó kẹ́ ogun alápapọ̀.
Ọlọ́run kó kẹ́ gbogbo wọn.
Àmín.
Ó nìyẹn. Bismillah kul huwallah.
بسم الله الرحمن الرحيم. هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Náà.
Gẹ́gẹ́ bí mùsùlùmí sá, gbogbo àwọn ẹ̀kọ́ tẹ́ ti kọ́ wa, a ti ṣe àwẹ̀ bẹ́ẹ̀ ṣe sọ, a ti ṣe léyà, ṣé kákan jókòó lẹ̀ kó tún sí nǹkan kan mímọ́ sá? Kọ́nà kó jáde pẹ́.
Ẹ béèrè béèrè.
Náà ni.
Ẹ bẹ̀rẹ̀ láti wọ mòdù tá a bá fẹ́ máa sọ.
Akramakumullah.
Níbi tá a bá dé ní àwọn halkọ̀ tá a bá síwájú ọ̀rọ̀ tá a.
Naam.